Hello. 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 Ẹ káàsán, ẹ káalẹ́ o. Good morning, good afternoon, good night, according to your time. Hello. Hello, hello. My wonderful people. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀ o. Happy weekend. Happy weekend to all my people, all my fans. Happy weekend to you. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ṣó ń kù? Ṣó ń rò gidi? Ṣó ń lọ? Ṣó ń dùn? Ṣó ń dán? Yeah. Ṣó ń dán? Ṣó ń mìnì jọ̀jọ̀? Ẹ káalẹ́, ẹ káàsán, a kú àtàárọ̀, a kú ìsinmi èní, èníjọ́ èní Saturday. Yeah. A kú ìsinmi, ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú ló máa jẹ́ fún gbogbo wa lágbára Elédùmarè. Mo kí yín o, mo kí yín o, mo kí yín o. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Wọlé síbí, ẹ bá mi wọlé, ẹ bá mi darapọ̀, ẹ darapọ̀ mọ́ mi lálẹ́ yìí. Ẹ jẹ́ ká jọ ní fun time. Yeah, yep. Yes. Hello, my wonderful family. Let me see if I can open the window and it's not going to be too bright. That'll be cool. Okay, bẹ́ẹ̀. Yep. Hello. Hello, gbogbo ẹ̀yin family mi. Ẹ káalẹ́, kúrọ̀lẹ́. Ah, ó tún ti sẹ̀. Ó ti sẹ̀ o, ó ti sẹ̀. Yeah, sister mi Sarah. Mo kí yín, thank you, Adéọlá ìyá mi, Ayọ̀dèjì. Thank you, thank you, thank you, thank you for joining me. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àdúrà wa gbà, á kú ọ̀rọ̀ ọmọ. Gbogbo wa ò ní dààmú, àní ṣàṣetì, àní rí wàhálà lágbára Ọlọ́run. Ìdààmú ò ní jẹ́ sí wa, á jèrè àwọn ọmọ wa lágbára Elédùmarè. Ẹni bá ní ká má jèrè ọmọ, ká má jẹun ọmọ, òun ni ò mà ní sílé ayé ńgbà tí ẹ̀ bá dé lágbára Elédùmarè. Àwa máa jẹun ọmọ, a máa ráàánú gbà, ọ̀rọ̀ wa máa dayọ̀. Bó ṣe máa rí fún wa nìyẹn lágbára Ọlọ́run. A ní lójú ẹkún lórí àwọn ọmọ yìí sẹ̀. Àní gbogbo ọ̀nà tọ́ta bá ń gbà lórí ìrìn àjò ayé àwọn ọmọ wa láti fi ba ọjọ́ alẹ́ wa jẹ́, Elédùmarè á palẹ̀ wọn mọ́ lójijì lágbára Elédùmarè. Gbogbo ẹ̀dá tó bá sá sí kọ̀kọ̀ tó lóun ń lépa ẹ̀mí àwọn ọmọ wa, òun ń lépa ògo ayé àwọn ọmọ wa, kò ní gbélé ayé ṣe ohun rere, kò tiẹ̀ ní ráyé ṣe rárá. Elédùmarè á bá mi palẹ̀ wọn mọ́ ni ẹ̀, nítorí pé ìjọ tá à ń bọ̀ láyé, wọn ò sí níbẹ̀ o, ṣùgbọ́n àwọn fẹ́ dá ọwọ́ ara wọn wú páwọn máa dúró tí ìrìn àjò yẹn, ìrìn àjò yẹn á dà wọ́n láàmú. Àwa wá rí dẹ̀rùn, àwọn ọmọ wa náà rí dẹ̀rùn, àwa la máa lékè wọn lágbára Elédùmarè, lágbára dániwáyé, àwa la máa lékè wọn. Ìbànújẹ́ ò ní kẹ́nì kankan wa, àní rí ìbànújẹ́ lórí ọmọ, lórí aya. Ah, ẹ̀yin family mi, ó ga ó pọ̀. Bàbá Mohbad máa sọ̀rọ̀. Bàbá Mohbad máa sọ̀rọ̀. Kódà àbúrò ìyá Mohbad pàápàá sọ̀rọ̀. Ẹ tún rí yẹn gbọ́. Àbúrò ìyá Mohbad ó sọ̀rọ̀ o, ó ní ńlá òun ò tí ì ṣetán, tóun bá ṣetán pẹ̀lú Mrs. W, ah, tí ò bá bọ́ síta kó sọ ohun tó mọ̀ nípa ikú olóògbé, ah, òun á fojú ẹ̀rí màbo. No, bàbá Mohbad, àbúrò ìyá Mohbad yìí, ńgbà tí mo wò lánàá, mo ní ẹ níbo lẹ wà látijọ́ yìí? Adéjìsìn, thanks for joining me. Níbo lẹ wà? Níbo lẹ yìí wà látijọ́ yìí? Ṣùgbọ́n a dúpẹ́, àwọn èèyàn yìí ń gbọ́ ohun tá à ń wí o. Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́. Yes, wọ́n ń gbọ́ ohun tá à ń sọ. Ẹ dìde. Bàbá Mohbad pa interview tó ṣe lénìí. Yes, now You now telling us pé you really want justice for your son, and that make me proud pé yes, ó dáa kéèyàn máa gbọ́ràn. Nítorí kílẹ̀ ṣe ní gbọ́ràn, ẹ máa gbọ́ odindi ọmọ ológo, àrídùnnú ọmọ ìgbà ọmọ kan bíi ogunlọ́gọ́jì ọmọ òun ni Mohbad. Ta ló wá fẹ́ sọ pé òun fẹ́ fìyà jẹ gbé? Kò lè lọ bẹ́ẹ̀. No, kò lè work. Tó tọ́, kò ní lè work. Kéèyàn kan ló ń fẹ́ fìyà jẹ Mohbad gbé láyé, kò lè ṣẹlẹ̀. Aláùsàtì ẹ̀gbọ́n mi ṣe wà, kò ní lè work. Kẹlẹ́ fẹ́ fìyà jẹ Mohbad, no, no, kò ní lè work. Yes, nígbà tí mo gbọ́ nǹkan tọmọbìnrin yìí sọ lánàá, mo wò pé, ah, Elédùmarè ó ṣeun, Olúwa ó ṣeun, ó ti fi dájú wípé yes, definitely. Ṣe mọ̀ wípé mo sọ lánàá wípé onídìí ló ń wẹ̀, onídìí ló ń wẹ̀ o. Kò sí tó bá ń gbọ́ bá mi gbẹ́rù mi, tó o bá gbé kọ́mọ aráyé kún ẹ lọ́wọ́, kò sí bó ṣe fẹ́ jẹ́. You just have to lift it up, then we can assist you, we can help you láti dé orí ẹ débi tó ń lọ. Ṣùgbọ́n gbogbo ariwo tá à ń pa yẹn, tí àwọn tó ní Mohbad gangan ò bá dìde fúnra wọn, ẹ má jà tanra wa, á sún àwọn èèyàn wọn á kàn wò ní pé ṣé ohun táwọn fẹ́ dúró tì ní. But àwọn tó bí ń kọ́, àwọn tó bí gangan ò sọ̀rọ̀, but now àwọn tó bí ti sọ̀rọ̀. Mrs. W, kíní yìí ń roll gidi o, ó ń roll gan ni o, kíní yìí ń roll gan o. Àfi kí Mrs. W kó sọ ohun tó bá mọ̀. Yes, sọ ohun tó bá mọ̀. Bàbá Mohbad ní ìrìn àjò àrèmábọ̀ sí Mrs. W, ohun tó bá mọ̀ nípa ìrìn àjò ọmọ òun, ó lóun fẹ́ kó sọ. Yes, bẹ́ẹ̀ bá jà fún lójú ayé, ẹ jà fún lẹ́yìn ẹ̀, kó mọ̀ yìí pé tòun lẹ̀ ń ṣe. Ó wà òkè, ó dáa bẹ́ẹ̀. A lè dákẹ́ kú. Bẹ́ẹ̀ bá ní kíkú má pa yín gbà tó wà láyé, ńgbà tó ti wà lọ ńkọ́? Ìgbà wo ni má kú ò ní kú? Kò sígbà tí má kú ò ní kú. Bàbá Mohbad, tó bá ṣe ohun tó dáa, máa sọ pé ó ṣe. Tó bá tún ṣe tó kù díẹ̀ káàtó, á tún mú fún ẹ. Kò sí ohun tá a fẹ́ ṣe sí i. Alájọ bí Mohbad ni, àjọ ni Mohbad ni. Kábíyèsí Elédùmarè, ọmọ sẹ́rí yẹn, àjọ níní o, ìmọ́lẹ̀ àjọ nímọ́lẹ̀ ni. Yes, justice for Mohbad, please, justice for Mohbad. Ẹ máa bá mi type ẹ síbẹ̀, ẹ bá mi type ẹ o, justice for Mohbad. Yes, ó gbọ́dọ̀ wáyé, kò sí ohun tẹ́ ẹ lè mọ̀ ṣe. Justice yẹn gbọ́dọ̀ wáyé. Kò ń ṣe nítorí nǹkan méjì, nítorí wípé èèyàn ò lè wí bẹ́ẹ̀ kó kú síbẹ̀. Kò sí bá ṣe máa ṣe, kò sí bá ṣe máa ṣe. Kí la ní kó ṣe ni tí ò ṣèyàn rí? Nítorí pé a fẹ́ jẹun, nítorí pé a fẹ́ lọ́lá, nítorí pé a fẹ́ jèèyàn láyé, ṣó yẹ ká sẹ̀mí nù? Kò yẹ ká sẹ̀mí nù. Ẹ̀mí tẹ́ rí yìí kò ń ṣe nǹkan tó dẹrùn bẹ́ẹ̀ nígbà tí kì í ṣàwa la ṣẹ̀dá ẹ̀, tí kì í ṣe pa ọmọ bẹ́lẹ́dùmarè ṣe dá. Thank you, mo dúpẹ́, sister mi Sarah. Justice for Mohbad. Kábíyèsí ìyá mi, ọmọbìnrin oníyèmọjà, mo kí yín ìyá mi, brother mi Adéjìsìn, God bless you. Justice for Mohbad. Ẹni tí ò dá ẹ̀mí tó lóun fẹ́ gba ẹ̀mí, ó ti mọ̀ pé òun á wà nínú ìgbèkùn Elédùmarè títí dọjọ́ ogbó. Tó bá tún wá rí Elédùmarè nírọ̀rùn, kò bá sàn. Gbogbo ẹni tó fi kú pa Mohbad, kò lè work fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ, kò lè work. Kò lè work. Wá bàbá Mohbad gba interview. He granted an interview today, I believe. Ó dẹ̀ sọ ọ̀rọ̀ tó pọ̀. Á ó mà ṣe o, bàbá Mohbad sọ̀rọ̀. Ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́, ọ̀rọ̀ bọ́. Ọ̀rọ̀ bọ́ o. Ọ̀rọ̀ bọ́, mi ò ní parọ́ fún yín. Ṣùgbọ́n báwa ò bá mọ̀ nígbà tí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, a ò mọ̀ ni.
Ó ti wá ṣẹlẹ̀. Àgbà tí ò kẹhùn gbà náà ẹ̀ ń kẹtàn sáré. Àwa náà bẹ́ẹ̀ bá yín sá, a máa jọ báyìí, a máa wọ́ọ̀kì báyìí ni tí Mohbad máa fi rí justice. Kò sẹ́ni tó máa dákẹ́ láyéláyé, kò sí ohun tó jọ dákẹ́. Dákẹ́ báwo? Àbá ti dákẹ́, kò lè work. Ẹ má bínú, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ interview. Mo mọ̀ pé tí máa gbọ́ o, ṣùgbọ́n ṣe mọ̀ pé mi ò kì í ṣe kí n má rí nǹkan sọ. Amẹ̀bọ̀ èkélé, mi ò ṣe kí n má rí nǹkan wí, màá rí nǹkan sọ ṣáá ni ṣá, màá rí nǹkan sọ ṣáá ni ṣá. Ẹ má mind mi, ẹ bá mi máa justice for Mohbad. Ẹ ṣàánú mi, ẹ bá mi máa sọ síbẹ̀. Àwa ò léwó, àwa ò lówó, àdẹ à ń bẹ lọ́hùn ni wá, ṣùgbọ́n the voice that the Lord had gave to us, we will cry to the world and get what we want. We will cry to the world for justice to prevail lórí ọ̀rọ̀ Mohbad. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Bàbá Mohbad, mo dúpẹ́. Thank you, thank you, thank you for the fact that you come out, you grant that interview and you say what is in your mind. Now àwọn èèyàn máa mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀, àwọn èèyàn máa mọ ibi tẹ́ ẹ ti ń bọ̀. Wọ́n máa mọ̀ wípé iná máa ń jó lọ fún amùkòkò, kò máa ń ṣe kékeré iná, kò sí bó ṣe lè hùn kó rí. Mo fẹ́ kẹ́ gbọ́ voice àbúrò ìyá Mohbad.
Sọ nípa ẹ̀, irọ́ ni. Ṣé o mọ̀ pé ìgbà tá a bá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òbí, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹni rẹ̀ ọ̀rọ̀ àwọn òbí òkè kò tí ì yá. Ipe bóyá àwọn òbí òun náà sọ pé lọ́wọ́. Wúnmi, ṣó ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ọlá ẹ̀jẹ̀ tó wọ́n lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi kẹ́. Ó jẹ́ ká lù ìsọmọ yìí. Torí mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé ti Sam Larry àti Naira Marley ò wọ́n bí. Àmọ́ tí kúlé ò bá pa ní tòjú rẹ̀ pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ mọ́ ọ̀rọ̀ àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ kóra yín jọ, tẹjọ fọwọ́sowọ́pọ̀, tẹjọ ṣe bó ṣe wù yín nígbà wọ́n yìí o. Bí mo bá ti ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody. Ó yàtọ̀ sí bó ṣe dùn ẹlòmíì. Mo kàn dákẹ́, mò ń wò.
Blood is thicker than water.
Wùnmí, tọ́wọ́ ẹ̀ bá wà nínú kò bá ò ní lọ láì jìyà.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tó bá yẹ bí ẹ̀jẹ̀ kan náà ló wà láàyè àti Wùnmí, Wùnmí, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òbí, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? O mọ̀ pé kò sí
Thank you, sister mi bá mẹ́kẹ́.
Tí ìyá ipe bóyá à ń wò pé òun náà sọ pé lọ́wọ́. Wùnmí, ṣé ìtọ́wọ́ ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ scot free.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, ọlá ẹ̀jẹ̀ tó wọ́n lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi kẹ́. Ó jẹ́ ká lù ìsọmọ yìí. Torí mi ti sọ pé wọ́n ló pa o. Mi sọ pé ti Sam Larry àti Naira Marley ò wọ́n bí. Àmọ́ tí kúlé ò bá pa ní tòjú rẹ̀ pa ni.
Àwọn àgbà sọ bẹ́ẹ̀.
Tí mo fẹ́ sọ mọ́ ọ̀rọ̀ dákẹ́, mò ń wò. Àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ kóra yín jọ, tẹjọ fọwọ́sowọ́pọ̀, tẹjọ ṣe bó ṣe wù yín nígbà wọ́n yìí o. Bí mo bá ti ṣe dùn èmi, ó yàtọ̀ sí bó ṣe dùn everybody.
Kò burú, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn o, ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn o. Ah. Mo sọ tí bàbá Mohbad lánàá o, màá sọ tóbìnrin yìí náà. Ṣe rí àwa èèyàn, káyé má rí mi, kéèyàn má rí mi, Ọlọ́run ti rí wa ju ọmọ ẹ̀dá dámọ̀ lọ. Tí bá tún sọ̀rọ̀ kan sí ẹ̀ tún wò pé kí ni tó ràn pẹ̀lú ọmọbìnrin yìí gangan náà, nítorí wípé púpọ̀ ìgbà la máa ń forí sẹ́yìn, làwa rìn iwájú. Obìnrin tó sọ̀rọ̀ yìí, ó ní ọlá ẹ̀jẹ̀, the blood. What she said there means the blood is thicker than water. The blood that runs in my vein is the blood that runs in Mohbad's veins.
For that, Wunmi, if you have hands in death of Mohbad, you will never go free. I do not say you are the one that killed him, that killed him, but if you are involved, you will never go free. Thank you, Abiamo, a mother. Òfin tó mẹ́lẹ̀há ló mégún. Ìgbà tí mo rí lánàá, mo rẹ́rìn pé, ah, má ṣe o. Òfin tó mú ẹlẹ́hà. What is good for Peter is also good for Paul, right? Òfin tó mú ẹlẹ́hà, òun ló mú eégún. Ìyá mi, why did you wait till now? Ṣé ká sọ pé gbogbo yín díjú ni? Ṣé ká sọ pé wọ́n jọ kun gbogbo yín lóorun ni? Mohbad wúlò fún yín. Mohbad is a special son in the family, is a special person in the community, in the society, to the world. But nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú family. Tá a bá ń súnmọ́ra wa, tá à ń súnmọ́ra wa, tá à ń súnmọ́ra wa, àgàgà tí àwọn ọmọ wa bá lọ́lá, a máa máa gbé ọmọ pamọ́, a máa máa bò ó nítorí society tá a wà. Pé mi ì fẹ́ kọ́mọ mi dọ́dọ̀ lágbájá, mi ì fẹ́ kí nǹkan bá, ah, mi ì fẹ́ kọ́mọ nǹkan tó wọ́ọ̀tì, mi ì fẹ́ kán ṣe. Ṣùgbọ́n síbẹ̀, nígbà míì wà, ó máa ń lóore nínú. Èèyàn kan gbọ́dọ̀ wà nínú ẹbí tó máa jálá fọ̀rọ̀lọ̀, tó máa bá alábàárò. Ìyá mi, bàbá mi, ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín. Àgbálé yín láké, ẹ̀ ń sá lọ sóko, níbo lójú àgbà ò tó? Ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀pọ̀ ogun tó máa ń jani nínú iṣan ara ẹni ló wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tí gbogbo ayé ń tọ́ka síyàwó ẹ̀. Ó máa ń ṣe mí láàánú tí n bá rí nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ nínú ẹbí, tí ẹbí bá ń rọ fọwọ́ rọra wọn léjìká, mo máa ń wò ó pé ìyànjú wo lẹ gbà láti dùn nǹkan yẹn. Ẹ wò pé eléyìí tó jẹ́ pé olóògùn ni, aláṣọ funfun, kò mọ̀ ju kinní kan lọ. Ìyá mi, bàbá mi, àwọn nǹkan kan wà tá a máa yí padà nínú àwọn ìwà wa tí a máa ń wù. Ó kọ́mọ̀ láàárín àwa tí Ọlọ́run bá, àwa ni máa lò, collective words ni máa lò, àwa tọ́lọ́run bá jẹ́, tọ́lọ́run bá bùkún àwọn ọmọ wa tó bá ń gbé wọn, a kì í fẹ́ kán rí. Oògùn orí fífọ́ lògùn, oògùn orí fífọ́ kọ́ lògùn orí bíbẹ́. Ẹ jẹ́ ń sọ òótọ́ àti àṣírí fún yín lénìí. Màá dẹ̀ tún ṣe sample kan. Tí ọmọ yín bá ń dìde, tí ògo ẹ̀ bá ń dé, ẹ jẹ́ onílù tó ń lù fún ròmi ní abẹ́ omi ẹ̀. Ẹ má gbé sá fún èèyàn kankan. Ẹ gbọ́ mi dáadáa. Ẹ jẹ́ onílù tó ń lù fún ìròmi tó ń gbé ní abẹ́, onílù tó máa tó pé abẹ́ omi báyìí ló máa máa gbé. Àwọn ìyá kan wà láyé àtijọ́. Mo mọ àwọn ìyá kan nínú àdúgbò tán ti tọ́ mi, tí mo tán bí mi sí, tí mo dàgbà sí. Kò sí ohun tọ́mọ wọn fẹ́ ṣe. Àṣẹ̀málù ẹran bá lè lé. Ìyá mi, mo kí yín, àǹtí, mo kí yín, mo kí yín, Victoria Giwa, ìyá mi, God bless you ma. Kò sí ohun tọ́mọ wọn lè ṣe, kò ní kẹ́ má bá wí. Kò sẹ́ni tó lè mọ́ pọ̀ bí ọlọ́mọ. Ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ yín lẹ lè bá ọmọ yín wí. Tẹ́ ẹ bá tọ́jú ọmọ yín, tẹ́ ẹ bá ṣe ọmọ yín ṣíkó, tẹ́ ẹ mú ọmọ yín bọ́ ṣe mú ọmọ. Àgbàdo inú ìgò ló máa dà fún ọ̀tá tó ń lépa ẹ̀. Wọ́n lè máa bẹ́yìn fà o. Ṣùgbọ́n ọmọ yẹn, tẹ́ bá fìyálẹ̀ tẹ́ gbálá pẹpẹ lójú, òun lẹ fẹ́ ranjú mọ́. Gbogbo ìgbà tí ọmọ yín bá ti ń dìde ògo, tí ó ti ń gbéra ògo báyìí, kẹ́ mọ̀ pé ti bẹ̀rẹ̀ ìrìn àjò nínú ayé.
Mi ì lè gbàjẹ́, mi ì lè wá gbàjẹ́, mi ò lè máa lọ́lé olóògùn, mi ò lè máa lọ́lé gbá olódò onírọ́. Amọ́niṣe ni ò ń ṣera ẹ̀. Wá gbọ́, àwọn tó ń gbé ọmọ ẹ̀ sá fúnú ẹbí ẹ̀ bí à ò fẹ́ kọ́ ọmọ wọ́ tẹ̀, mi ì fẹ́ kọ́ ọmọ ohun tó ní, mi ì fẹ́ kọ́ fọ́ ọkọ ọmọ mi, ṣé o fẹ́ gbọ́? Wọ́n ń wo ẹbí ẹni tó ń wo wèrè, á rò pé lẹ́lẹ́yà. A kì í lèkùté ẹnì ká fapá ṣẹṣẹ wá tóun tá a fẹ́ máa du gìràgìrà ká tó rí mú. Ayé ò ní mú wa tọmọtọmọ, ayé ò ní lé àwọn ọmọ wa mú, ayé ò ní ṣọ́ wọn mú, ayé ò ní ṣọ́ wa mú, ayé ò ní dẹ pàkúté ìbànújẹ́ lẹ́fẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan wa tọmọtọmọ láṣẹ Elédùmarè. Wọ́n máa wọn ìyá kan, wọ́n dẹ̀dìyẹ wọn sílẹ̀ kó máa jẹun lọ ni. Ìwọ tó bá wá sọ pé inú ń bí ẹ, o fẹ́ lù wá lu èbù. Ẹ gbọ́ mi, ìwọ tó bá ló fẹ́ lù wàá lu èèmọ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Nínú ẹbí ìyá Mohbad àti bàbá Mohbad, kò sí bá ṣe máa rìn torí òní mi o. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ dáadáa. Kò sí bá ṣe máa rìn torí òní mi. Mi ò sọ pé àwọn ẹbí wọn ń ṣe o, mi ò sọ pé àwọn ẹbí wọn wà ń bẹ̀ o, mi ò sọ pé wọ́n lọ́wọ́ ń bẹ̀, ṣùgbọ́n ṣé gbogbo ẹbí ló nífẹ̀ẹ́ bàbá Mohbad àti ìyá Mohbad borúkọ ọmọ wọn ṣe ń lọ sókè lálálà? Ṣé aládùúgbò gan èyí tó fẹ́ wọn tó dénúdénú wà nú wọn? Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ alábàágbé. Ẹni tó bí ẹ, tó mọ ìgbà tán bí ẹ, tán dẹ̀jẹ̀ sí ẹ lójú. Mohbad was a prophet during his lifetime, but he came to the world through a carefree. God bless you, Sister Abimbola. God bless you, ma. Ẹ má jẹ́ tàn yín. Ṣé wọ́n fẹ́ yín dénú? Mò ń sá lọ bí, mò ń sá lọ bí, ibi ni mo wà, ibi. A máa ń tanra wa jẹ. A máa ń tanra wa jẹ. Ẹ̀pà wa máa ń parẹ́ olóhùn pajá. Àwọn àgbà náà kì í lèkùtì ẹni ká fapá ṣẹ́. Ìwọ ni kó o mọ ohun tó o fẹ́ fi protect ọmọ ẹ, tó fẹ́ fi protect ara ẹ. Kò sẹ́ni tó gbọ́n o, Elédùmarè ni. Ṣùgbọ́n gbogbo wa ṣe mọ̀, ètò nìyẹn ìyá mi, mo kí yín. Bí gbogbo wa ṣe mọ̀ wípé èèrà kan ò fẹ́ pòròpórò dénú. Ẹni tó wẹ̀wù ẹ̀tù gangan, tó wọṣọ ẹ̀tù, tó wẹ̀wù ẹ̀tù, kò fẹ́ kẹ́lòmíì rí àǹkárá lásán wọ̀ dèpòdépò kó wá fẹ́ kó jẹun. Tálẹ́ni tó fẹ́ kán báwọn jókòó sórí àga ìṣe àpapọ̀? Orí ẹni ní bá ní ṣe. Mohbad kọrin kan, ó ní kinní kan na fake, jùjú na fake. Ó ní pásítọ̀ gan pàápàá onírọ́ ni wọ́n. Tí mi bá ṣe mistake gbọ́ orin yẹn, mo máa mú wá, mo máa play ẹ̀ next video ẹ̀ tí bá ṣe. Mohbad, Olúwa á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Gbogbo ìgbà tán bá fẹ̀gbẹ́ ẹ̀ lélẹ̀ sùn báyìí, oorun ìdùnnú ló máa sùn. Mo mọ̀ pé ní àmì òróró Elédùmarè ní ẹ́. Olúwa wà ní fìyà ó tiẹ̀ lè rí ìnira, nítorí pé ìwọ̀n kínkínní tó bá ṣe nínú ẹ̀ṣẹ̀ nínú ayé, àti pápọ̀ àti gbé ẹrù wúwo yẹn lé gbogbo ẹ̀dá tó fi kópa ẹ́ lórí. Mò ń gbọ́ ọmọ sá, ẹ má fọwọ́ kan ọmọ mi, ẹ má. Ewé náà ń pè bẹ́ẹ̀, ewé má fọwọ́ kan ọmọ mi, òun làbí amọ́ ń já. Ẹ̀yin ni kẹ́ ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa já ewé má fọwọ́ kan ọmọ mi. Gbogbo ohun tá à ń ṣe, ṣé torí èní ni? Kì í ṣe torí èní. Ìhòòhò ńlá, ìhòòhò kékeré kọ́nà sọ àwọn òbí yìí sí, wọ́n sọ ìdílé yìí sínú ìhòòhò ayérayé tí Olúwa bá mi dá àwọn tó kù lọ́wọ́ wọn sí, tí Elédùmarè á dẹ̀ bá mi gbé àwọn tó kù dìde, tá a ṣe wọ́n lọ́mọ àrídùnnú fún bàbá àtìyá àti gbogbo àwọn ọmọ tiwa náà láṣẹ Elédùmarè. Fọláṣadé sísítà mi, mo kí yín mà. Obìnrin yìí ó tara, ó sọ̀rọ̀, ṣùgbọ́n bólóbìnrin yìí náà wà nígbà tí Mohbad wà láyé.
Ṣé kò gbọ́ nípa tó ń ṣe fún Mohbad nígbà yẹn? Ṣé ìyá Mohbad ò sọ fún? Ó possible ìyá Mohbad tó tutù lójú bí omi àmù, tó forí sẹ́yìn, tó rìn wájú, ó lè tún má sọ̀rọ̀ yìí síta fáwọn tó máa ṣàánú ẹ̀. Ṣé wá fẹ́ gbọ́? Gbogbo àwọn tá a mú lájẹ́ nínú ilé wa yẹn, àwọn tá a pè lóṣó nínú ilé wa, afọ́jú ni wá. Púpọ̀ nínú wọn lẹni tó máa ṣàánú wa. Ibi tá a ti ń mọ́ṣó, tá a ti ń màjẹ́, àwa máa ṣera wa. Kí ló dé tí wo ò dàjẹ́ fúnra rẹ? Kẹjọ wa máa jẹra yín papọ̀. Ẹ̀ ń pèèyàn lájẹ́. Kí lẹ̀yin ẹ dàjẹ́ nítorí ọmọ yín? Ò sọ pé ẹ wà nínú ẹgbẹ́ ìmùlẹ̀ kankan. Kí ni ohun tó ń pè lájẹ́? Àjẹ́ lẹni tó rínú tó ròde. Tó bá dúró, tó bá fẹ̀mí ẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ báyìí, ọkàn á sọ bí tó bá wà, wàá mọ ohun tó ń ṣe. Bó bá ṣe fojú inú ẹ̀ rìnrìn àjò pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ló ṣe máa rí mọ́lẹ̀. Ẹnìkan lọ fọwọ́ kan Elédùmarè bá fún ẹ ṣe, go ahead, sí nǹkan táwa lè ṣe sí. Ṣùgbọ́n a mọ̀ pé inú àánú Elédùmarè. Tọ́pẹ́ Àlàbí kọrin kan, ó ní tó bá ní mi ò bá tèèyàn jẹ́, ah, èèyàn lè bá tèmi jẹ́, ó lóun ṣe rẹ̀. Yes, that's the truth. Pé mi ò ṣe aburú fún èèyàn rí, èèyàn ò lè ṣe mí, ó ṣera ẹni o. Wá Elédùmarè níbi tó ti máa rí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀. Ó dùn obìnrin yìí bó ṣe sọ̀rọ̀. A kì í ṣèbà fògùn núkú. Àmọ́ ròyàn tó jẹ́ Wùmí ò mọ ròyàn tó jẹ́, òun kò mọ ròyàn tí Wùmí jẹ́, ṣùgbọ́n ó ṣetán nítorí pé ó ronú ijọ́ kan ṣo. Bóyá Mohbad ò tiẹ̀ tí ì ṣe nǹkan kan fún rí, ṣùgbọ́n ó ronú ijọ́ kan ṣo. Ó ti sunkún yẹn sí kọ́, ó ti sunkún yẹn ní kọ́nà, ó ti sún, ó ti wá ronú ijọ́ kan ṣo tó máa wò ó pé á ebi ń pa òun, ọmọ yìí lè fún mi lóúnjẹ jẹ. Mohbad kò sómi nínú ilé mi, mo fẹ́ mu mi. Ẹ pé díẹ̀díẹ̀ ló jókòó gbẹ. Wùmí, wọ́n ní ohun tó bá mọ̀ ń pa ìrìn àjò àrèmábọ̀ tí Mohbad lọ, wọ́n ní kó jẹ́wọ́. Gbogbo àgbà ńlá ayé ń sọ̀rọ̀, jẹ́wọ́. Sórí awo kọ̀ọ̀kan tó lè ṣe pẹ̀lú Mohbad àbí ìmùlẹ̀ tó lè mú Mohbad sọ̀rọ̀, ó ní tí nǹkan kan bá ṣe mí, tí n bá fi lè kú pẹ́rẹ́, àwọn ẹbí yín, wọ́n á gbà pé àwọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ ti ń ṣe ọjọ́ tipẹ́, ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ó ní tí n bá fi lè kú pẹ́rẹ́, ó ní wàá jẹ ìyà, ó ní wàá jẹ ìyà. Wùnmí, tó bá mọ̀ nǹkan kan nípa kú Mohbad, bí wọ́n ṣe ń sọ ọ́, àdàkọ sọ ọ́ síta. Ṣé mo pé mo sọ̀rọ̀ ìyá Wùnmí lánàá? Ìyá yẹn ò tí ì rí bí ọ̀ràn, ṣùgbọ́n nílé ayé yìí, ohun tó gùn tí ò lópin náà ń pè lóògùn. Agbára máa gun alágbára, ṣùgbọ́n agbára ju agbára lọ. Nígbà míì, Brother Brown, thanks for joining me. Most of the time, the tree that you believe he could not fence you will be the tree that will fall on you and took your life and take your life. Igi tá a bá rò pé kò lè gbani dúró ló máa ń wó pani. Ìdí tí mi kì í ṣe ń ṣàfojúdi nìyẹn. Wọn ò bí mi mọ́ àfojúdi. Mi ò lè fojúdi èèyàn láyé, nítorí èèyàn ni èèyàn wọn máa jẹ́. Ohun téèyàn fi ń jẹ́ èèyàn ò lè sọ. Obìnrin yìí pariwo, ó kígbe, but it's too late. Mo dúpẹ́ pé ẹ̀ ń gbóhùn wa. Gbogbo bá ṣe ń sọ ẹ gbọ́, Elédùmarè ní kẹ́ máa létí, kẹ́ máa gbọ́. Àárí ìdájọ́ ayọ̀ gbà lórí ọ̀rọ̀ Mohbad. Ẹni tó pa gúnugún kì í pọ́jọ́, ẹni kàgbàlàmàgbà pa kì í káṣù. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò ní fìgbé ìdẹ̀rùn, wọn ò ní fi gbélé ayé, wọn á tún wá dèrò ọ̀run gbẹ̀yìn ayé wọn. Auntie Migiwa, I don't think they will ever see someone like Mohbad again. Never. That could never happen. Only Tí Mohbad bá reincarnate ara ẹ̀ tó dẹ̀ tó wá choose irú life báyìí, but kò common in their midst. Again, it's one of a lifetime. His mom was the care. Of course, I've said it so many times. It doesn't happen and it doesn't come twice in the family that you have someone like Mohbad. Not always, not always. So it's a big loss to that family. It's a big loss to that family, and it's also a big loss to the world. I mean, Mohbad, where Mohbad will still be going, tó bá wà nílé ayé, huh, amazing. It will be amazing. Yes, because with the little that Mohbad did, his contribution, even to his community, his contribution is so powerful. I saw Mohbad where Mohbad were donating foods and everything, package ńlá, giving to people. And I believe that's who he will be in the future. That's Mohbad will be a somebody that will help people and another thing, ẹni tó bá ṣèkà, for whoever choose to be a wicked person, let me tell you, not that you're trying to wicked anybody, you trying to damage anybody, but you're damaging your soul also. You're damaging yourself. For gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad ń sìn, ìbànújẹ́ ló máa wà. They can never be happy because the way things are going for Mohbad, none of them have ever thought things would turn out this way. Even his wife. I mean, sample. When she threw, when I mean she sent somebody, I would say she is the one that sent somebody. If she doesn't send that person to throw the clothes on top of his grave, on top of his coffin, sorry, right? I don't think anybody will have got to come out there and just throw something. Why you as a wife refuse everybody to open the casket, but somebody holding you just flip his hand over you and but the Lord is good. The Lord is good. She herself never thought of exhuming Mohbad. I don't mean she knew that that will happen. Do you all think she will ever throw that clothes on top of his coffin? No, she's not going to do it. Ẹni bá ń ṣe oore kó máa ṣe lọ. For anybody that is doing evil, your evil will be following you no matter what. Yes. Àbọ̀yèbọ̀ ṣíṣe o. Mo dúpẹ́ o, ìyá mi. Mo dúpẹ́ o. Thanks so much, ma. If you said that you want to take someone's life for you to live a life, you will get damage at the end because you never know when you're going to need that person. I know wicked people don't think about this. They just want to do what they want to do. But hey, their achievements, they know, I don't know. But for whosoever chooses to be a wicked and evil, it will definitely come back on you. Yes, Sister mi Abímbọ́lá, mo dúpẹ́ o, mo dúpẹ́ ìyá mi. Ayélówó òdùrú, thank you, mo dúpẹ́. Akúsìmí. So, for this woman, Wunmi, listen and listen carefully. Not only her, just because she is a family, right? Uh-huh. And she just come out. Many of you were just coming out now and say, Mohbad, it's a pity. But at the time, someone like this woman, I will not blame her too much because she might not know much about Mohbad. Yeah, Mohbad might not even let her know nothing. She might be fencing his son out like, oh, my son, eh, oh, wow. I saw many people like that. You ask about it. Oh, she's fine. Let me tell you something. I didn't say you should be refilling all what your children are doing to people, to your family, but nǹkan kan ni mo fẹ́ sọ fún yín.
Even though ẹni tẹ́ ẹ yàn ní aláfọ̀rọ̀lọ̀ tẹ́ ẹ máa ń bọ̀rọ̀ aṣọ yìí ó ṣèkúnú lọmọ ẹ̀dá. Ṣùgbọ́n tí mò ń sọ fún yín ni wípé ẹ̀yin ni kẹ́ ẹ róra yín lágbára, kẹ́ ẹ ró ọmọ yín lágbára. Ẹ lè sàmì sí ewúrẹ́ yín kẹ́ ẹ wá jùlẹ̀ kò jẹ́ kó lọ, kẹ́ ẹ rò pé èèyàn kankan. Àwọn èèyàn ní tabarígbà la máa rá mi bàbá ńlá rọ. Àwọn ewúrẹ́ kan wà tẹ́ bá mú dání tẹ́ rò pé fẹ́ gun ẹ fẹ́ jí. What? Ẹ̀yin fúnra ara yín lẹ máa jùlẹ̀. Ọmọdé kan ò ní diná mú kó má jó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Olúwa bá wa tẹ́ Mohbad sí afẹ́fẹ́ rere. A bá wa ṣekú fún, a bá wa ṣekú nísinmi fún Mohbad. Now Baba Mohbad's turn. Baba Mohbad sọ̀rọ̀.
People, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have. I'm a carpenter. I deal with the people used to give me contract of say, okay, build this house, do this. My son did not see me in that way. He can prefer to give to his in-laws that maybe that one is a police officer, and he give me to go and buy land, do this, do that. So all what is happened is beyond natural. That's the reason why I hate her. And I made mention something on the 3 days ago on the court that whenever this girl wants to go and fuck around, she will give, he will have something to Indomie to cook for my son and slept up. And from there, we enter another person's room in that Malian house to fuck another person. And it was later, sleep with someone there. It was later that person that he go and meet, his now girlfriend now meet her there. That's the person that revealed that secret to Mo. And Mo told me.
Fatima Raji, mo kí yín ìyá mi.
That you go and scare your wife away.
Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà.
So that you can still manage it. But I know this is a beyond natural.
Thank you.
That way, there's a day that I decided to let, okay, I will take you out of this place.
Thank you. Thank you.
When I take you out of the place, I now say, okay, you follow me to Ikorodu, and he follow me. Will you believe the second day is the one that even tests that girl, the address of where I put him. And I know
Another one tí mo tún fẹ́ sọ nìyẹn. Ajá kìí já mọ́ lẹ́yìn ẹkùn ni wọ́n ṣe fún Mohbad ni. Kí lẹ̀ ń sọ yìí? Nígbà tí wọ́n mú èèyàn tó mú èèyàn tó rí ẹran tiẹ̀, tó rí ẹran tiẹ̀ tó mú dání, ẹ wá lẹ fẹ́ já wọn. Ṣojúbọ̀rọ̀ náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹnì kò kí ń fojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Mo mọ̀ pa ti sọ púpọ̀ ń pa ìyẹn lánàá. But pé eléyìí tẹ́ wá sọ yìí pé ẹ mú kúrò ní ọ̀dọ̀ Marlians nílé Naira Marley, nítorí ẹ mú lọ síbì kan, ó padà lọ bá. Bẹ́ẹ̀ ni jóbójóbó. Gbogbo ẹ̀yin abiyamọ, bàbá màmá, kì í ṣe ìjà nìkan ló máa ń pín ọkọ láyàyà. Olúwa ò ní fi kú tó yá pa wá. Nígbà míì ó lè jẹ́ pé ọlọ́jọ́ ló máa dé tó máa kẹ́nìkan. Ìṣèwọ ọkùnrin ni, ìṣèwọ obìnrin ni, má dúró torí mo nírú ẹ̀ lára. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo ní ẹbí tó, mo ní èèyàn tó jẹ́ wípé kò ní ìyá láyé mọ́, bàbá ló ní. Bàbá ẹ̀ gbìyànjú, ó gba ìyànjú tó pọ̀, ìyànjú pọ̀, ṣùgbọ́n bó ṣe láya bó ṣe bímọ, ìjọ tó pàdé máàchì ẹ̀ ní bá ṣe ń wí, kò rí ibi tí bàbá ẹ̀ sùn sí di bí mo ṣe ń sọ fún yín débi tó padà, kó padà délé mọ́. Ó dẹ̀ wà láyé, ó wà láàyè. Ń tán pè lóbìnrin nìyẹn for you. Níbi tí àyè bá ti ṣí sílẹ̀, tí àwọn obìnrin yìí bá wọbẹ̀, àgàgà tí wọ́n bá tún wá ní ìyá lẹ́yìn, ní àwọn ìyá tí wọ́n rántí ọjọ́ kú wọn, gbogbo àwa tá a bá jẹ́ obìnrin, tá a jẹ́ ìyá, tọmọ wa bá mú ọkùnrin wálé, ẹ má jẹ́ ká ṣiṣẹ́, má bójú wẹ̀yìn fún wọn, tóró máa ń padà lẹ́yìn.
Gbogbo ẹ̀dá tó ń ṣerú ẹ̀, èní ni wọ́n ń rò. Ṣé ìyá Wùnmí ò ṣáájò lé Mohbad lórí? Ó ṣáájò lé Mohbad lórí. Ṣùgbọ́n mo sọ fún yín lánàá, ohun tó fẹ́ jẹ náà fẹ́ náà wò lára Mohbad pé wá wọ́n ti jáde wọn pé ẹni yìí ẹlẹ́mìí kúkúrú ni o, àmì kọ́ nìyẹn o, kò burú ká gba ohun tá a máa gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n máa lógo. Ìdàkejì, wọ́n lè má rántí kọ́kọ́ sọ fún wọn pé à ológo ni kinní kan ní igbá kan àkókò kankan ni. Wọ́n á jókòó tì wọn ò ro ọ̀la. Ibi tán bá ṣẹ̀yẹ̀ dé lára Mohbad òun ni. Ṣùgbọ́n síbẹ̀, bí mo ṣe sọ lánàá, òbí ò gbọ́dọ̀ rìn tó bá wọ́n ní bẹ́gùn bá ń lé ẹ kó máa rọ́jú, bó ṣe ń rárá ayé òun ló rárá ọ̀run. Tó bá rẹ́ni kojú wọn ni, bí irin bá kọrin irin máa tẹ̀ ni. Tó bá rẹ́ni kojú wọn ni, agbára wọn ò ní pọ̀ tó yẹn lórí Mohbad. Tí ẹ fi lè gbé pé kó kúrò níbì kan tó padà péjọ kejì, bẹ́ẹ̀ ni afọwọ́fọnná kan kì í dúró jẹ́. Ta ló ń bá yín sọ? Ẹ continue, sir.
The CCTV, sir. What happened to the CCTV?
CCTV. I was
Ẹ má bínú, ẹ padà sẹ́yìn díẹ̀. Okay.
This girl is one that controlled the whole money. So he arranged a lot of people drinking. I will not ask myself, is it not the introduction that we want to come and do here?
Ah.
They now turn it to engagement.
No, ẹ má bínú, ẹ padà sẹ́yìn gan.
That you go and scare your wife away so that you can still manage it. But I know this is beyond natural. That's why there's a day that I decided to let, okay, I will take you out of this place. When I take him out of the place, and I say, okay, you follow me to Ikorodu, and you follow me. Will you believe the second day is the one that even tests that girl, the address of where I put him. And I know this is beyond my power. I try my best. So the character of that girl made me to hate her. Hello?
No, don't say that.
Hello?
You are loud and clear, sir.
It's okay. Yeah. Any other question?
The other question is, what about Mohbad phone? Is he under police custody for investigation?
It's in the mortuary now at Yaba.
Oh, no.
Okay, okay, phone. You mean phone?
Yes, phone.
Hello?
Yes, phone.
Okay, it's phone. It's phone. Yeah. I'm sure it's going to be with the police now. They collect from Wunmi now to police people to handle it.
Okay. Last comment section before speak. There is a problem that most of us are trying to understand, which is Wunmi and Mohbad married legally or traditionally?
Are they married traditionally? Even the day they just called me, they said they want to do an introduction. Could you believe it is only me and one of my sisters that attend the marriage? Because it's not really marriage. I call it introduction. That is my aim. But I was too shocked. On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is one that controlled the whole money. So he arranged a lot of people drinking. I will not ask myself, is it not the introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do a traditional engagement. So that's it.
Okay, Baba, Baba, African TV. Baba, question here is A very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from Marriage.
Marriage.
Did your family pay dowry to Wumi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid. Paid. Yeah.
Okay, so that
Ha, ẹ̀yin abiyamọ, iṣẹ́ wà fún wa láti ṣe. Mo sọ kinní kan, máa sọ fún àwọn àbúrò mi dáa. Ẹ jẹ́ ń sọ tòótọ́ fún yín, èmi ò ní parọ́ fún yín o, kò sí ti fẹ́ gé. Gbogbo ìgbà tí àwọn ọmọ bá ti mú ìyàwó wálé, tí wọ́n bá ti mú ọkọ wálé, bàbá mi Olúmúyìwá, mo kí yín, ẹ káalẹ́ sà. Ẹ má bínú, àwọn èèyàn kan láwọn ò lè máa béèrè kiri, ṣé èèyàn re ni, ṣé kinní kan ni. Kò dìgbà tẹ́ bá béèrè kiri. Nínú ara yín, you can know ibi tọ́mọ ẹ ń lọ fúnra ara lára ẹ. You can know, the Lord will reveal to you who the person is. Báwo nìgbésí ayé wọn ṣe jọ fẹ́ rí, ìrìn àjò wọn ṣó dọ́gba àbí ò dọ́gba? Àlàfo yẹn ló yọ ọ́ lẹ̀ yìí, ń tà ń pè lálàfo ìyá òun lélẹ́yìí. Ọmọ tó sọ fún bàbá ẹ̀ pé a kàn fẹ́ ṣe introduction, pé ká kàn yọjú sílé àwọn ọmọ tí ń fẹ́ yìí ni. Ṣùgbọ́n gbà tí bàbá máa débẹ̀, ó bá tán ti pèrò báwọn èèyàn rẹpẹtẹ. Á rí bẹ́ẹ̀ nítorí wípé ìyàwó ni aláṣẹ. Kò tí ì wọlé o, ṣùgbọ́n ó ti da aláṣẹ ọkùnrin yẹn nítorí pé ó believe pé òun ti lóyún. Ọ̀rọ̀ mi ò yé yín. Ṣùgbọ́n tó bá jẹ́ òbí, tó jẹ́ abiyamọ, tó wà nínú ìrìn àjò ọmọ yẹn, ṣọ́rọ̀ mi yé yín, ó máa mọ gbogbo nǹkan yẹn bó ṣe ń lọ. Èmi kẹ̀, ohun tí n bá fẹ́ tó máa rọ̀ ẹ́ lọ́rùn, òun ló máa gbà. A kì í jiyàn, a kì í pariwo, bẹ́ẹ̀ la kì í jà. Ọgbọ́n tẹ́ ẹ fi mọ bẹ́ẹ̀ ṣe dùbúlẹ̀ tí bàbá ẹ̀ fi gùn yín, tẹ́ ẹ fi mọ̀gbà tẹ́lẹ̀dùmarè fi ṣe, ọgbọ́n tẹ́ ẹ fi mọ bẹ́ẹ̀ ṣe rọra rọ́jú, tẹ́ ẹ gbìn kẹ̀ tó bọ́ta, ọgbọ́n yẹn náà lẹ máa fi mọ bẹ́ẹ̀ ṣe máa tọ́mọ yín tó máa wá nísinmi nínú ayé. Kì í ṣe torí pé ẹ fẹ́ ní obìnrin yẹn lára, ṣùgbọ́n torí pé ẹ ń fẹ́ ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ fún àwọn méjèèjì. Màá sáré yàbàrà síbì kan. Mo ní mo fẹ́ ṣe ṣóò lórí ẹ̀, mo dẹ̀ yìí máa ṣe. Brọ́dà wa kan, Bọ́láńlé Nínà Lówó, mo wo interview kan léni. Ṣafẹ́ sọ pé ìyá ògbọ́n tó ìyá ẹ̀, obìnrin bí ọkùnrin ni. Ṣọ́rọ̀ mi yé yín? Àìmọye nǹkan la máa ń rí, la máa ń mójú kúrò pé á kúkú da, ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ wá jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Ẹni tó fẹ́ fẹ́ yín, tó fẹ́ fẹ́ yín lọ́mọ, òun gangan ti tẹ́lẹ̀ dè yín kó tó déwájú yín. Kí ló dé tẹ̀yin ò ṣe máa gba wájú kẹ́ máa kẹ́ ti rí pé ẹ gba wájú ẹgbẹ̀yìn báyìí ti front kan tó gbèdé? Ẹ jẹ́ káwọn òbí lọ sí ká change àwọn ìwà wa ní gbogbo ọ̀nà tá a bá mọ̀ báyìí, nítorí pé àlejò tó fẹ́ wá bá yín lálejò, inú la rí, ojú la rí, sorry, ojú la rí, ọ̀rẹ́ òde inú. Báwo lẹ ṣe mọ̀? Àwòfẹ́lẹ́ bonú ò jẹ́ àríkùn àṣebí. Ọ̀pọ̀ èèyàn ló ń fẹ́ ni tá ò bá sí nílé. Ọ̀rọ̀ mi ò yé yín. Always make sure whenever they bring themselves like, "Oh, this is the person that I choose. I'm going to marry this person. I'm going to, oh, ọkọ mi." Mo ti sorry. And I used to say this on my page. They don't fight. Don't argue with them. Bolanle Nínà Lówó, maybe he never thought of having two wives, but dandan dìmọ̀, ó máa di oníyàwó méjì ń sìn. Wíì tí bàbá tí àti ìyá ẹ̀dẹ̀ ṣì wà. Ṣùgbọ́n bá ti wáyé párí láàrí. Ìrìn àjò ọmọ láti bẹ̀rẹ̀ ni. Bóyá, I don't know, maybe you can understand where I'm coming from. Like, because both parents are not in this boy's life bó ṣe yẹ kán wà nínú ayé ẹ̀. But ṣe fẹ́ gbọ́, Ká kí ọkùnrin káyìn tó bá jẹ́ pé ìyá ẹ̀ wà nítòsí ẹ̀, tó dẹ̀ jẹ́ ẹni tó mọ pé ẹ á get point ibi tọ́mọ ẹ̀ ń lọ. Mo sọ fún yín pé ọgbọ́n ni, kò sí ọ̀rọ̀ tó kó ọgbọ́n la fẹ́ kọ́. Wọ́n wá débẹ̀ yẹn nìyẹn. Tí bàbá bá sọ nǹkan kan lásìkò yẹn, ó máa di bàbá kí bàbá. Ẹ má gbàgbé, ọlọ́pàá náà níyà ń ṣe ọlọ́pàá, èyí tí òṣì ọlọ́pàá gan kọ́. Àwọn tí wá rí okùn tí wá mẹ́ran big big fish, wọ́n ti pa big fish, wọ́n ti pa big fish wálé tí ò séèyàn nú ayé ẹ̀. Wọ́n á wò pé àwọn lè rìn bó ṣe wù wọ́n, ṣùgbọ́n wọ́n gbàgbé pé ikú ò dójú, àrùn ò dóṣù. And it's not something that God has, it's not God promise that, oh, this is my promise, his father would die before father would die before children, before his son or his daughter. Oh, his father that will first die, his mother that will first die. No, God has never guaranteed anybody who will be the first person to come back to him. Ọlọ́run ò sọ wípé ìyá ló máa kọ́kọ́ kú, bàbá. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Àwọn àgbà, ẹ̀yin àgbà náà lẹ̀dẹ̀ sọ pé ojú ẹni láti máa kó sí ẹni. Ẹ gbàgbé pé òun ló ń kówó dání, òun ló ń kówó dání. Èdè yẹn mi ń fẹ́ máa gbọ́. Ṣọ́rọ̀ mi yé? Ṣùgbọ́n wọ́n ti fi àjùlọ yẹn, wọ́n ti fi hàn yín bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú sà, ó yá.
In the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we met another DJ. See, because this girl is one that controlled the whole money. So he arranged a lot of people drinking.
Mi mọ wá ebi ò pa mí ìwọ náà.
Ah, I will not ask myself, is it not the introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do that traditional engagement. So that's it.
Okay, Baba, Baba, African TV. Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
we Paid. We paid. Paid. Yeah.
Okay, so that means they are traditionally married.
Married.
That means they are traditionally married.
Yeah, they're traditional.
I need to clear that.
Yes.
Okay, Baba, when you're talking, because of the social media, please don't use words like hate.
Yes.
Hey, yes.
Don't use those words like you hate or anything that is. Yeah, try to be diplomatic. Okay, maybe we take two more questions.
Okay.
We take two more questions and then we can let him go. Please. Two more questions.
Any. That means there is something is he has skeleton in cupboard that is hiding. So I don't know what make us scared. I don't know. I myself am expecting something like that, which is good under must. We must do it.
Yẹn DNA o.
See my son, yeah, one son. Yeah.
Okay, sir. The second question is that, sir, what about the CCTV, sir? What happened to the CCTV?
CCTV. I was surprised when they said the CCTV is not working. You know, I'm not living with them. If their own is not working, what about the person that is beside the right and the left and the street?
Good question.
They can tap from those ones. If they want real justice, when people are crying, okay, what about the street? They will know how they pass. They are living in a very well okay place at estate in Highland there. If their own is not working, what about the right And the left?
The neighbor?
I'm sure those ones will be working outside. Except they cannot even see what is happening inside, but they will see what is happening in the compound. But they want to carry him go. So that's CCTV camera will detect and it will tell us exactly what happened. They did not cover those things. So I don't know what is happening there.
That's Nigeria for you.
I don't know what is happening.
Because they don't want you people to get the truth and the fact.
One more question, then I'll round up the questions.
Yes, sir. The last question. What about the white clothes Wunmi throw into the grave, Mohbad's grave, the white clothes?
That white cloth, I wasn't there. I didn't know the interpretation of that cloth. But people that knows, they said that cloth means a lot. Let me just use this proverb, whether you will understand it.
Of course.
They said by giving that kind of a cloth, throw into that grave, means that I've clothed you. I've clothed you. Don't come and expose me. Can you hear that language? Now, mo ti fi aṣọ irú ẹ o. I cover you with this cloth. Don't come and expose me. And I was covered also. So it says just the form of a proverb. That's how people interpret that thing. But I wasn't on that line. I didn't know much. But people of Yoruba, they say, "Ah, aṣọ irú ẹ o."
Mo kí yín o, gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. A ní fojú sunkún ọmọ láṣẹ Elédùmarè. Ikú ọmọ ò ní tọ́ sẹ́nì kankan wa. Ìkà ò dẹ̀ ní ṣòro wa. Ìbànújẹ́ ò ní kàn wá. Lórí ọ̀rọ̀ ọmọ lórí péèjì mi ní gbogbo àgbáńlá ayé, ariwo ẹkún ò ní ta lórí ẹnì kankan àwọn ọmọ wa láṣẹ Elédùmarè. Ayé ò ní faṣọ òdìbò wá lójú gbọmọ wa lọ́wọ́ wa, ògo ọjọ́ alẹ́ wa, aṣọ ọ̀dùnnú ọjọ́ alẹ́ wa, aṣọ ẹ̀yẹ ọjọ́ alẹ́ wa, ọmọ aráyé ò ní fàyà. Ó dàbí pé last show tí mo ṣe before tàná, mo sọ̀rọ̀, I make mention about that clothes, and I told you people, I said I call my elders because oh, strange, that's strange to me, and I thank that woman that brings that to everybody attention. When I asked them, ohun tí bàbá Mohbad sọ yìí, àlàyé tiẹ̀ tún wá kúnná gidi, but it's a regret for Wunmi. I didn't mean she know that Mohbad will be exhumed. Kò ní jù ìdí tí àṣírí Wùnmí ò fi bò. Ẹ wo ọ̀rọ̀ Wùnmí bó ṣe ń fẹ́ kiri ìgboro ayé nígbà tán sí Mohbad, kò sí ẹni tó sọ̀rọ̀ Wùnmí o. Nobody mention and nobody like báriwo ẹ̀ ṣe ń ta yìí rárá o. Mi ò mọ̀ bóyá tabarẹ́ni tó mi ò rí kó gbilẹ̀ báyìí. The moment tí wọ́n wú Mohbad jáde, ariwo yẹn bẹ̀rẹ̀ sí ní jáde. Then I now ask my elders, like, kí ni aṣọ funfun yìí? Wọ́n wá ń sọ fún mi wípé ìdí aṣọ funfun yẹn ni wípé tó bá jẹ́ pé wọ́n wà nínú ẹgbẹ́, káwọ́ pé nínú ẹgbẹ́ kan ló wà, àwọn ẹgbẹ́, they can clothe him like, this is your last clothes, we cover you. I mean, like, to honor that person. Then they will, and that is not how they were going to use it. They will use it to cover the coffin to bury him. That this is the clothes that we give you. Then I said, what about this? They said, no, it's not normal. That what she did, she closed his mouth. She closed Mohbad's mouth. That this is the cloth that I give you. Mo ti bò ẹ́ lẹ́nu, mo ti fi bò ẹ́. Kó bá tiẹ̀ lọ, kó má fojú wò mí débi tó máa tú ọ̀rọ̀ mi síta. But aláàánú lọ́lọ́run, gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi. There is one thing I see on that candlelight, okay, that the lady did. I will call you to, okay, ìyá mi, okay ma, okay. Mo mọ̀ pé ní nọ́mbà mi, ọ̀ èmi gangan mo lè pè yín fúnra mi. Ẹ̀yin abiyamọ, èèrà ò fẹ́ pòròpórò dénú.
Ta ló sọ fún yín pọ́kọ àtìyàwó ń fẹ́ràn ara wọn láyé tá a wà yìí? Ìgbà ayé tiyín lẹ gba gbogbo nǹkan, ṣùgbọ́n láyé tá a wà yìí, ẹ má jẹ́ kí wọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ yín níṣu o. Ẹ̀rí yìí mi, òun nìkan lẹ rí àti kàtàǹfò yẹn bọ̀ṣẹ́ rí àwọn mi ẹ̀gbọ́n kọ́lọ̀ tó ní, torí kìí ṣe pé mo yọ́ dí ẹnu. Bó ṣe rí fún Mohbad àti Wùnmí nìyẹn. And ó ṣe mí láàánú fáwọn tó ń jáde tó ń sọ wípé they dragging him, they pointing finger at, they will point finger at her. Her suspicious behavior gives everybody red flags, most especially when they cover and discover when she threw that clothes there. Ṣọ́n lọ ìjà ọbẹ̀ ni tán fi gbé báàgì dání tẹ̀lé wọn gbà tán lọ sìnkú tán wá rọ̀ mọ́ dìgbàdìgbà. Wùnmí kò ń ṣèní rárá. Kò ń ṣèní asúndání títí ayérayé. Má bínú bàbá, ẹ bá mi gbóhùn sókè, má bínú.
You. I've clothed you. Don't come and expose me. Can you hear that language? Now, mo ti fi aṣọ irú ẹ o. Mo ti fi- I cover you with this cloth. Don't come and expose me. And I was covered also. So it says just form of a proverb. That's how people interpret that thing. But I wasn't on that line. I didn't know much. But people of Yoruba, they say, "Ah, mo ti fi aṣọ irú ẹ o. Wọ́n máa wá tú mi sí wòwò." And see how God works. And who knows that they're going to see remove him from that place. See how God works. So it was now coming out from that grave.
Bolaraji, thank you. Thank you.
That is why the secret of the devil, the secret of the people that put that cloth must be
Justice for Mohbad.
Anything concerning Mohbad. And I didn't know the spirit that will just enter me. It will speak beyond what I'm thinking. It will express my feelings. So that cloth means a lot. It is God that revealed the secret of the devil. That's it.
Okay,
Taofik Amolegbe, thank you. My cute brother, thank you.
Did Mohbad add any other baby outside?
This I'm not sure of. I don't know because they are saying it, but I didn't see, I didn't detect any.
Thank you. That question is enough now. Let's other people out, please. Thank
Yeah, can you call me?
This is a group interview.
Mohbad's dad, please, I have just one question for you, sir.
Yeah.
All right. God bless you, sir.
Okay.
When you had the introduction for Mohbad, was Wumi's father in any of this picture at all, please, sir? Do you know Wumi's dad?
Yeah. Yes. I know him that very day. You know, I said earlier that we wanted to go and do introduction. What I mean by introduction, that be the first time that we meet each other, to know each other. On that day, I met his father and we exchanged number. So I now realize that this is where I can explain my feelings to. If I have anything to complain, I have that number, and when I have something like that, I call this man that this is what is happening between these two people. I use a proverb then say, "Iná ń jó láàrin àwọn méjèèjì, ó fi jó nǹkan." That means this husband and wife, they are maybe they don't use what they have to do a tangible something. They are just using the money anyhow, which the whole thing was caused by the wife. Because whenever I get the money, whenever this guy get money, he will transfer the money to his family.
Ọkọ ti di jálò, ó ti di mẹ̀múnà.
This is what I dictate, and this man blocked me there.
Ṣẹ gbọ́?
So that I know his daddy. And if you want me to post the picture, I have the picture with me.
Ṣẹ gbọ́? Bàbá ìyàwó, ṣẹ gbọ́?
Sir, thank you very much.
We have WhatsApp number.
Ṣẹ gbọ́?
Thank you for that clarification, sir. Then another check, the people, the manager, Wunmi's phone, Mohbad's phone, they need to help us check for all the conversations. It's possible that all these things can be traced by the network service provider. So please, sir, you should include that in your submission, sir. Thank you very much.
Yeah, yes. We are in the modern age now. There's nothing that you can hide. See, that is Mohbad manager is a friend to Mohbad's wife. Anybody that is not submit to Mohbad wife will never work with Mohbad.
Kí lẹ̀ ń wò?
So whatever that girl is doing, Mohbad wife knows everything. Hello? So what about if they don't delete everything? But if government and the police want to do the work, it's not hard. It's not hard for them to detect what I'm talking about. They will just have from the BVN. They can even ask of my own. Like the question they asked me the first time that maybe Okubuko Bukubana give me 4 million. So through the BVN, everything will be
Yes, that's true.
So if government and the police want to work very perfectly, that is where they're supposed to start their job from.
You're right.
So I'm sure I will make mention of something like that if I have the opportunity of saying something in the court when next they call me.
We hear that people there.
Lẹ́kan Bàdà, ẹ̀gbọ́n mi, Ẹ kalẹ́.
Possible that you can point to us the specific people that you met there. And my second question is, did Mohbad tell you anything about his royalties from Naira Marley and the bullying from Naira and Sam Larry? How did you handle it? Thank you, sir.
Let me take it one by one. That's almost three questions.
Bẹ́ẹ̀ni, that is a group interview.
The first one said, Okay, that very day, the people I met there, they are up to 100. Firstly, let me just quickly mention the people that I know that you people will know.
Ọgbà wèrè.
I met Nathan there, Anya, the musician also, and I met Davido representative. I met his wife and Mohbad workers, the DJ, and the Mohbad Junior, which is Adura, and this what do they call this man? This lawyer, Mohbad lawyer was there also. I met a lot of people outside crying. So people plenty there.
Hey.
So those are people I can just mention for you. So about the pulling of this Naira Marley and Sam Larry, which I know, and Ọlọ́run má yẹ kórúkọ wá bàjẹ́. And ọmọ yìí ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ gan.
Má ṣe.
I really love him. And whatever he said he wants to, and I used to understand him.
Má ṣe.
He said, "Daddy, tí n bá lọ sọ̀rọ̀, if I go outside now begin making mouth or one ọmọ mi, it will ridicule." He said it's going to ridicule him. Eh? In outside. So that is why he said, "Daddy, don't say anything. I will handle this for myself." And I was really happy when I see that What they call Bella beside him.
Wọ́n lè dá ṣe.
And I was okay, you have your friend beside you.
Hey.
So he's the one that said I should not say anything then, which I respect him. That is what is on. So that's for that.
You respect his decision.
Royalty, sir.
Am I clear?
Is money from Naira Marley.
Okay, the royalty, yes.
It's not it's money from Marley.
Yes, he said the Naira Marley seeks those royalty. He didn't pay him. So people, I'm saying it now, I'm still repeating it. They inherited the whole thing that this guy have. I'm a carpenter. I deal with the people used to give me contract of say, okay, build this house, build this.
Ẹ tún padà sẹ́yìn nìyẹn. Gbogbo ẹ̀yin abiyamọ. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá Mohbad yìí o. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá Mohbad yìí. Níwájú Ọlọ́run àtọbẹ̀ rí, ṣe mọ̀ pé àwọn ọmọ ọ̀sìn yìí, yeah, this generation that we are now, it's very tough and so difficult.
To raise a children is a very difficult situation. But I am telling you, as a father, as a mother, you should know way to block anything that can cause problem or turn out this way. Nítorí pé tó bá bójú ó máa bá mú. They will tell you not to do things that they want. But I mean, if people are coming, if you can go back and remember what I've been saying earlier, they will say no. But are we going to fully accept and agree with them? No, because they can't do it by themselves. We just have to know ways and find out ways to be with them, ideally. Because, Daddy, yes, I know. It's like when I fight outside and I cry, come home, and my dad will go out and start fighting for me, then I will look worthless in front of people that I'm fight like, ọ̀lẹ kò kúkú lè jà, èmi ẹkùn, mo máa jàjà yẹn dákú síbẹ̀ náà, máa lọ pè wọ́n lé ni pé Kúbúrà tí ń jà ní school. Tẹ bá dẹ̀ bí mi, máa ní mo jà because wọ́n nàyàn kan ni. Mo láì kékeré mi gan. Mi ò burú, ṣùgbọ́n mi láì kọ́ máa ṣì tèèyàn. Mi ì ṣẹni tó burú rárá. Ẹnìkan wà mí àmọ́ sọ nǹkan kan, mi ì fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ṣọ́rọ̀ mi yé yín? Wọ́n máa ní no, but àwa la máa mọ ọgbọ́n. Bàbá yìí accept or agree in a place that you went and you met like 100 people. Ojú wọn ò dàbí èèyàn, àwọn ṣènìyàn ṣẹranko. And in the field tí wọ́n wà yẹn, they will go extra miles, they will do anything. Ayé ìgbà tí eléré ń ṣeré tí wọ́n fi ìrọ̀rùn ṣe, òun kọ́ la wà yìí. I have a brother is a musician. During all these promoters, I remember those Baba's name yesterday that used to promote them then. Not like this. And the way they were doing their own then, àwọn tí ẹ̀ máa tún wá ń ṣe nǹkan kan fún wọn tó bá lóògbọ́ràn níjọ́ tó bá ti sign contract pẹ̀lú wọn, ó bẹ̀rẹ̀ ẹ̀ ni ó máa parí ẹ̀ tó rọ́mọ ibi tán lock ẹ mọ́. Àwọn kò fẹ́ kó kú. Kò sẹ́ni tó ń fi kú bẹ̀yàn wò nínú ọ̀nà láì yìí. Ayé wa dayé millennium. But it is what it is. What I'm saying here is that we parents, I'll continue saying this. I know many people will condemn me like, what does this have to do with this situation? Parent, parent, parent. And I'll continue calling parent because ìwọ ló ní ọmọ ẹ. Ìwọ ló mọ ohun tó fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la ẹ. Ìwọ ló mọ bó o ṣe fẹ́ kálẹ̀ ẹ rí. Àwọn òkọ̀ ọlọ́mbrẹ́là ni wọ́n wọ̀n ní kógun má jàlú. Kò sí ìtọ́kàn wọn. They don't care. Now, the deed has been done. Left to Baba Mohbad. This is what he will be going through all his life. Because many of us can still go to him and interview him. Many of us can still come outside and talk, saying we're fighting for Mohbad. But don't let us forget, in another one year, 2 years, Baba Mohbad will be on his own. Iya Mohbad will be on his own. Even though she turned herself to be nanny, why Olomo will take Omo and go to wherever she wants to go to, right? And that is why we all have to think ahead and know what we want. Yes. Mohbad, they lost small, small, small. Because Outside, inside, he's not happy. He's not an happy man. He's never a happy man. No. Because when he's outside, problem. When he come back home, problem. Kò jára lé, kò jẹ́rò ta. And you, ṣé wọn pé gbogbo nǹkan tó fi blame bàbá yìí lánàá nìyẹn? Èmi ò mọ bóyá nítorí pé mo jóbìnrin, but I believe pé you all mothers will do the same thing. You act first in a way whereby it's not going to, your children will not be in danger. That is why we are mothers. And if we think of where we're coming from by giving birth to these children, we should know how to protect them. Now, Wunmi think if Wunmi have impact on this, she thinks she can go free. She think everything is, she think all is over. It's not over until it's over. Wunmi, listen to me and listen carefully. No, it's not over until it's over. Because your cry will be more than anyone among the whole family. Even your mother will not be there when you start crying that you come over, you can see. I saw a video where you raised your head on Mohbad, both of you, and you're like this. I want to see who you're going to do that with. And let me tell you, whoever that is going to get married to you, oh, you're not going to be a solid woman in his hand, not even his family, because àmì yẹn ti wà ń bẹ̀, ìrònú tí gbogbo abiyamọ gbọ́dọ̀ máa rò nìyẹn. No matter what we have today, we should think ahead of where we are today. And let's look back where we're coming from. Ìyá Wùnmí, ó fi hàn wá wípé ìyá Wùnmí láláṣẹ ilé bàbá Wùnmí, and that is what she will want for her daughter. Yes, but I am telling all of you, my mother, my sister, my aunt, please don't be part of this. No matter what the situation, there are a lot of different ways you can be happy for the rest of your life with your children, especially your daughter and your in-laws. Thank you. Thank you. Yes, different way. Ayé ṣòro ṣe jọ̀run lọ, kò sẹ́ni tó lọ ọ̀run tó dé. I have something why I'm reading all over according to, I told you when my leisure time is reading. I read, even though mi ò kàwé o, ṣe mọ̀ pé mi lọ léèwé, máa sọ fún yín pé mi ò kàwé o. So ẹ má fi mí rẹ́rìn. Saying that in heaven, there is nothing like hell. And I look at that woman. For people that read that studies philosophy, they don't believe you when you say there is hell or there is this, there is anything that has to do with, they don't believe it. Only if you want to sink in argument that you'll be telling them, oh, there is a God, there is a hellfire, there is a this, there is. I look at that woman and I have to buy the book because I'm going to buy that book and I will read it. Torí curiosity mi máa help mi gbà mí díẹ̀díẹ̀. Not everything that all these children wonder will be abide with. No. I didn't be. He's a loving father to his son. I agree. But did he do, like, well, I don't know. I don't know what to say because I'm like, you were not that much participated in his life. There is no mother in his life. It's only you. But it's so sad that everything you've done to help him, ibi tí ààyè obìnrin ti yọ nìyẹn. Ààyè obìnrin, why tí Elédùmarè fi dá wa ní ìyá sínú ayé wọn.
Ṣebí torí pé ká lè support wọn ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pàwa la ní ìta ìró yẹn. Olómi ti da omi ẹ̀ síbi tó bá wùn sí, tó bá sọ fún pósé ni, tó bá sọ fún pósé kò rí. And that is why we have to be very, very careful. Àwa là ń jèrè ọmọ ọkùnrin, ẹ̀sùn ni wọ́n ń rí, iyì ni wọ́n fi ń gbà nítorí pórúkọ wọn ló tàn káyé, ṣùgbọ́n ìyá ọmọ ló ń jèrè ọmọ. Ìdí tá a fi gbọ́dọ̀ mójútó wọn nìyẹn, tá a gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan ṣe wọ́n. I don't care what you call me. Call me whatever. That's your cup of tea. What the hell do I care? Pè mí ní ohun tó bá wùn ẹ́, wàhálà tiẹ̀ nìyẹn. Ní ohun tí mo tẹsẹ̀ bọ̀ yìí, àwòye ni. Bẹ́ẹ̀ ni. Torí mi ní lajú mi lẹ́kìí ká ṣe mí. It's just like when we talk about Nigeria, I'm like, you know what? I have a son in Nigeria, but I want him out of Nigeria. But èmi ò kọ́ o kí n débẹ̀ o, kájọ wá kojú ara wa o. Táwọn ọmọ mi ò bá ṣáà ti sí ń bẹ̀, gbogbo ohun tó bá wùn, I don't care. Káwọn ọmọ mi ṣàpọ̀ sókèrè rajà, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, kémi ṣáà máa rán. Ìjọ kan mo wá ń sọ fún àǹtí kan, àǹtí yẹn ni mo rò pé orí yín ò pé. Mo lórí mi pé ẹ̀yin náà ronú. Ó ní tẹ́yìn bá wà bẹ̀ sí nǹkan bá ṣe yín. Ẹ mo ní kó tí bá ṣe àwọn ọmọ mi ni. Táwọn ọmọ mi bá wà lókèrè, kémi wà ń bẹ̀, kájọ máa rán. Ìdí àti túmọ̀ ni pé ojú mi ò sinmi. My eye move around with them wherever they are. Tí n bá yẹ̀gbẹ́ padà lásán, ojú mi máa lọ káàkiri káàkiri báyìí. Bí gbogbo wa ṣe ń gbọ́dọ̀ rí nìyẹn. Ohun tó fi ń pè wá lájẹ́ nìyẹn. Nígbà tẹni méjì bímọ papọ̀ lásìkò kan náà, títẹnì kó fòṣólẹ̀ tó kú, títẹnìkan tó kù wá dàgbà tó ń kọ́lé alárinrin, tó ń gbé mọ́tò wá, tó ń gbé gbá wá. Ẹ sọ fún mi pé inú ẹnì kejì ò ní máa bàjẹ́. Dandan ni. Ihun tó ń pè lájẹ́ nìyẹn, kò sí ohun tó ń pè lájẹ́ jù bẹ́ẹ̀ lọ. Torí ìbànújẹ́ yẹn á bá wò pé, ah, ọmọ ló ń ṣe dáadáa báyìí, wọ́n lọ́hùn. Ká lọ́mọ tèmi náà wà láyé. Ah, báwo ni ọmọ? Ó wá kúkú Elédùmarè, ohun tó sọlẹ̀ sínú ẹ̀. Tí èrò rẹ̀ bá sọlẹ̀ sínú ẹ̀ pẹ̀lú ohun tó rò yẹn, ó máa padà jẹun ayọ̀ látara ẹni yẹn. Ọ̀nà tó máa fi jẹ́ ni ò ní mọ̀. Ṣùgbọ́n tí èrò aburú bá sọlẹ̀ síbẹ̀, ó máa jẹ̀pọ̀n rí yàláyàyà. Nítorí ohun tó rò yẹn á fi dí oore olóore ẹ̀ lọ́wọ́, òun náà wà ní rore gbà. Èyí ló túmọ̀ sí pé gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú Mohbad, wọn ò mọbi tó oore ti fẹ́ wá, wọ́n ti tẹ olóore wọn, wọ́n ti tẹ sí kòtò, wọ́n ti mú olóore wọn, wọ́n ti pòórá ẹ̀ máyé. Nígbà tó bá di pé yẹ kí Mohbad wà nú ayé wọn, ìyà máa wá jẹ wọ́n, wọn ní rẹ́ni gbà wọn. Á ṣe gbogbo àrùn mọ́lẹ̀ bó ṣe máa rí nìyẹn. We are all in this life for one or two reasons. We know each other for one or two reasons. We met each other for one or two reasons. We just don't know what exactly that will be. We don't know. But ìpàdé kì í ṣe lásán. Good evening, oh, good evening, Obashisi. Good evening. Thank you for joining me. Ìpàdé kì í ṣe lásán. It's always come with something, either good or bad. If it is good, you back up. You learn from it. And if it is good, try, don't feel too comfortable. Learn from it. Life is about learning, not just play and go and like you met someone today and you relax and you believe, oh, all is well. I know him. Oh, yeah. You know him physically. Ẹ ti gbàgbé ni. Pé objective and subjective ni. How can you tell? And that is why You do not have to fully trust anybody because Mohbad's love, but Krujagbas wá parí iṣẹ́ lórí Mohbad, ó parí iṣẹ́ lórí ìdílé ẹ̀, and Mohbad knows and said, tó bá pa mí, ẹ lè pa gbogbo ẹbí mi. Here we are. Tó bá pa mí, ẹ lè pa gbogbo. Wùnmí jọ ọjàre ń tiẹ̀, má bínú tó bá lọ́wọ́ nínú ikú Mohbad. Ṣòro ẹni tó ṣe atọ́kùn, tó ṣe alátìlẹyìn fún ẹ, kò ń ṣe tẹnu ẹjọ́ máa jìyà ni. Ohun tó kàn dùn mí ni pé ìyà tiẹ̀ ló máa pọ̀ jù tó bá lọ́wọ́ nínú ẹ̀, nítorí pé àrínimọ́ni àkínimọ́ni yẹn, oh my God, damn it. Gbogbo ọjọ́ tó bá sùn, tó bá kú ọ nìkan báyà, ọjọ́ tí ilé àmú bá pariwo, tó bá kí, ọjọ́ tó máa bẹ́ẹ̀ gbọ́mọ yẹn pọ̀n àrí yẹn náà, a máa rò báyìí ni, nítorí nǹkan méjì kan, nítorí pé ṣe rí ìyá bàbá mi á ní Ọlọ́run má ṣe yín ládọ́run mòótọ́ ní ìmọ̀ tó wọn nǹkan tó ń sọ ọ̀ǹtìgbà tí ìyá yẹn kú tí mi ò rí mọ́. What? Iye oníṣù ìyá bàbá mi, mi rẹ ní bá rojọ́ mọ́, mi rẹ tó máa ṣe mi ò réèyàn máa tún ké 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 ké. Yes, ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ ẹni tẹ́ ẹ̀ ń rí òwò ara yín. And for all women outside tó ń sì jẹ́ èèyàn bí irú Wùnmí, ẹ try láti change mind yín. Ẹ má ronú pé ẹ fẹ́ fi kú pààyàn kankan. Àwọn onímọ̀ kan ní ìdájọ́ ò sí lọ́run, ayé ní ìdájọ́ wà. Kò sẹ́ni tó lọ sọ́run tó bọ̀ nù wá. Gbogbo ohun tá a bá gbáyé ṣe, ilé ayé la ti ń rápẹrẹ. Ẹ má bínú, ṣe mọ̀ pé mi ì gbọ́n púpọ̀, ọmọdé dẹ̀ ni mí. But all I know ni pé nílé ayé yìí, èṣù ò ní jẹ wá lérè. Ẹ má jẹ́ káyé fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu. Ojú la rí, ọ̀rẹ́ òde náà. Ìwọ obìnrin tọkùnrin bá wá ti sú ẹ tó fẹ́ filẹ̀, torí case kan wà lọ́wọ́ mi láti last week ló ti yẹ kí n sọ̀rọ̀ lórí ẹ̀, mo dẹ̀ máa eventually sọ̀rọ̀ lórí ẹ̀, mi ì lè sọ, ilẹ̀ ti ṣú ni. This is to 9 or after 9 Nigeria. Yes. Ìwọ obìnrin tó bá rí i pé ọ̀rọ̀ ọkùnrin sú ẹ, kò sí wàhálà, you can work. Nítorí ìjọ tẹ́ ẹ bá ti fi jọ wà yẹn, tó o bá ṣe nǹkan aburú yẹn, ó máa wà disturb tó máa fi kú ni, o ò ní ní fọkànbalẹ̀. Àníwọ ọkùnrin tó o bá ti rí wípé obìnrin yìí, ẹ fúnra yín nígà, àlejò ní ẹrìn pàdé ńjọ́ kan ni, kì í ṣe pé ẹ mọ́ra. Like when I listen to Nina Lowell's interview today, I'm like, wait a minute. Ó lo àwọn words kan nínú interview yẹn, mo grab ẹ̀, mo mú dání báyìí ni pé, kí èèyàn tó lè lorú èdè yẹn, something is not quite right. Yes, but mi ò sọ fún yín pé that person is innocent. No. Two wrong cannot make a right. That's for sure. But in a situation tó bá di pé káwọn èèyàn fọ̀bẹ ẹ̀yìn jẹ wá níṣu, ẹ jẹ́ ká tètè ṣe kínni, ká kúrò bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé, Naira Marley mentioned something that, oh, sọ̀rọ̀, talk. If tó bá jẹ́ pé ọ̀rọ̀ Wùnmí náà ni, jẹ́ kó máa lọ́lé. So people around them knows what is going on about this Wunmi we're talking about now. Many people know something is not right about Wunmi and Mohbad.
But out of being they want to be one-sided and ẹ lè kọ ìyàwó fún oníyàwó, ẹ dẹ̀ lè kọ́kọ́ fọ́lọ́kọ. Àmì bàbá ẹ̀ mú kúrò ńbẹ̀, ó tún padà ránṣẹ́ pé ọ̀rọ̀ akọ pẹ̀lú abo nǹkan ńlá ni. I want to plead to all mothers. Please, this is a big loss. It is a big loss. I want to plead and beg everybody. Don't try to be carefree when it comes to your children. Don't be a mother that will be like, you know what? No, please don't. Ayé tá a wà, ayé tó korò bí jogbo ni. Ayé ìsìn yàtọ̀ sí ayé tí èmi àti yín fi dàgbà. Ayé tá a wà yìí ni wọ́n ń pè ní ìrà òfẹ́ pòròpórò dénú. Ayé tó tọ́ka sí àwọ̀ fẹ́lẹ́ bonú òjẹ́ àríkùn àṣebi gangan la ṣẹ̀ṣẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Be whoever. Pẹ́pẹ́yẹ tó dọmọ ẹ̀ síwájú tó ń rìn bọ̀ lẹ́yìn. Ẹ rò pé ó kú lórí, kò kú lórí. Nítorí ó mọ̀ pé àṣà tó ń fò kiri ṣe tán láti gbé òun lọ́mọ ni. Wow. Thank you. Thank you, ma. Thank you, ìyá mi. Ó mọ̀ pé àṣà tó ń fò lókè, máìlì tí àṣà wà, ẹ wo ibi tí ẹdìyẹ wà. Nígbà tẹ́dìyẹ dọmọ tiẹ̀ sẹ́yìn, òun làṣà fi rí gbé. Àṣà ò ní kògìrì kó lọ kojú pẹ́pẹ́yẹ nítorí ó mọ̀ pé kẹ́kẹ́ kókẹ̀ màámi kókẹ̀ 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 ó ṣe àwọn kókẹ̀ kókẹ̀ ó ṣe àwọn cricket ẹ lọ nìyẹn. Tó bá gbìyànjú ìjà pẹ́pẹ́yẹ, pẹ́pẹ́yẹ burú. Ẹ ṣé ń wo yẹn, pẹ́pẹ́yẹ burú bàjẹ́. Pẹ́pẹ́yẹ ò dẹ̀ gbọdọ̀ kéèyàn jẹ. Ẹ kàn rò pé ẹnu yẹn kò ní nǹkan kan ná. Ẹ fẹ́ rí. Àṣà ò ní láyé kó lóun fẹ́ gbọ́mọ pẹ́pẹ́yẹ. Kò ní dán o. Ẹ jẹ́ kí gbogbo wa joyè pẹ́pẹ́yẹ. Ẹ jẹ́ á joyè pẹ́pẹ́yẹ. Àbẹ́ ẹ̀ rí nǹkan ńlá ni. Kò ní kàn mí, kò ní kàn yín, kò ní kan lé ẹnì kankan wa láṣẹ Elédùmarè. A ò ní rírú èyí nínú ayé wa. Ìrìn àjò ayé wa ò ní rí báyìí. Láṣẹ Elédùmarè. Baba Mohbad. For the fact that you, everything you do, I don't know. I'm not going to say you're not a soft person. You just don't know how to handle the situation. And mo rí pé ẹ ṣe ọkùnrin tó ẹ gbìyànjú, ẹ fọ́mọ lóúnjẹ, dáṣọ fọ́mọ, but ibi tó yẹ kẹ́ ṣe sí ẹ ṣe síbẹ̀. What the deed has been done. Olúwa bá mi rọ̀ yín lọ́kàn. But for the father, you now come out and ask for justice. Justice will prevail. Mohbad will get justice. Gbogbo àṣírí àṣebí dẹ̀ máa tú. If care is not taken. Àwọn nǹkan kan wà tẹ́ máa ń gbọ́ tẹ́ ẹ̀ tí ì rí lórí ọ̀rọ̀ Mohbad yìí lẹ máa rí. Ìyàlẹ́nu ńlá ló máa jẹ́. Láṣẹ nítorí àwọn èèyàn kan yìí ń bínú lọ́wọ́. Wọn ò sọ̀rọ̀ síta, wọn ò gbẹ́nu síta rárá. Ṣùgbọ́n wọ́n ń dá àrà, wọ́n pa itú ní gbogbo ọ̀nà táwọn bá mọ̀ sẹ́, gbogbo ohun táwọn bá níṣẹ́ làwọn máa lò, làwọn fi máa jàjà yìí. Ọláwálé Sulaimon, brother mi, kí yín, ẹ kalẹ́. Àwọn abiyamọ tòótọ́ nìyẹn. Àwọn abiyamọ pàtàkì. Iná ọmọ ò ní jó wa. Gbogbo wa ò ní fojú sunkún ọmọ. Àní ṣàṣetì lórí ọmọ. Aṣọ ìdùnnú ni wọ́n jẹ́ o. Aṣọ ayọ̀dẹ̀ ni wọ́n. Ìkà ò ní ṣòro wa. Ayé ò ní gbaṣọ ìdùnnú lára wa. Aṣọ ìfọ̀kànbalẹ̀ ọjọ́ alẹ́ wa, ọmọ aráyé ò ní finá jó láṣẹ Elédùmarè. Àní rí kú ọmọ. Àní gbégbìn, àní gbèsè. Àwa náà wà ní jore wa lórí ìdùbúlẹ̀ àìsàn. Àní jore wa nu kòtò.
Àní fìnira jórí ayọ̀ wa. Gbogbo iṣẹ́ tá a fọ̀rọ̀ ṣe fọ̀sán ṣe lórí ọmọ, àájókòó àsinmi ìdọ̀rùn báyìí, àjẹun ayọ̀ lórí wọn, kò wá ní kan lẹ́nu wa láṣẹ Elédùmarè. Gbogbo ìgbà tán bá tẹ́ Mohbad sórí síbùsùn, ẹ̀gbẹ́ rẹ̀ ló máa fi lélẹ̀. Mohbad kò ṣeé mójú kúrò. Bẹ́ẹ̀ ni, underground fight, yes. Ìyẹn ni àwọn àgbà ṣe ní inú lóko ẹyẹ ń gbé fọ̀rọ̀ síkùn bí àgbà kẹfì bíbọ ṣaláìkọ. Ẹ jẹ́ ká mójútó ọmọ. Ó ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀, ó kásẹ̀ méjèèjì sókè. Ọmọ ṣòro bí, ọmọ ṣòro bí o. Àdúróbìnrin owó dẹ̀ lọ́mọ. I love kids. Ah, mo nífẹ̀ẹ́ ọmọ ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Èmi nìyẹn lọ́mọ millions. Ọmọ pọ̀ gan, ó bímọ púpọ̀. Gbogbo wọn dẹ̀ náà máa yè, náà máa yè pérégedé láṣẹ Elédùmarè. Kò sí ìtò máa yàn kú náà, nítorí mo máa rò pé tí n bá mọ Mohbad, ah, mo rí Mohbad ó lọ sórí Olúmọ, mo wá rò pé yé, mi ò kọsẹ̀ kí n pàdé ẹ̀, kí n wá fà báyìí pé ó yá wá. Kò sí ohun tí mi ṣàìtí rò tán lórí ọ̀rọ̀ Mohbad. Nígbà tí mo rí náà pè mí fún dọ́ńjẹta, mo rò pé ah, Mohbad dẹ̀ tipẹ́tipẹ́ wọn ló ti kọjá mi. Ah, how I wish. Ṣùgbọ́n yọ lọ́hùn, ó yọ lọ́hùn. Gbogbo ohun tán bá ń sọ kọ́ ni kẹ́ ẹ jẹ́ ká máa, ẹ jẹ́ ká ṣe ho ọrùn ho kì í wọ̀wé o. Ọrùn wo kò kì í wọ̀wé. Tọ́ba ní báyìí náà wọ́n ṣe fẹ́ kí ní kò burú, ọkọ mi, mo ti gbọ́. Ẹ fọ̀rọ̀ síkùn bí àgbà kẹ́ fi gbígbọ́ ṣaláìgbọ́. Ẹ̀yin lẹ bí wọn, ẹ̀yin lẹ bí wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ah, ayé gbogbo wa kò ní yẹlẹ̀, torí mo máa sáré ṣe program lórí àwọn ọba, àwọn ọba. Ẹ̀rí kí ni mo tún já sí? Mò ń bọ̀ lórí àwọn ọba ń sìn, àwọn ọba alábọ̀dé àlọ́ba. Orí adé ti fẹsẹ̀ tẹ, ó ti forí rìn. Orí adé, wọ́n ti forí wọn ṣàtẹ́lẹsẹ̀, wọ́n wá kẹ́sẹ̀ méjèèjì sókè. Àjọkẹ́ Àdè, ìyá mi Bọ́lá Àjọkẹ́, thank you, thank you. Olórí mi nìyẹn. Yes, ọ̀rọ̀ àwọn ọba ló kàn sìn. Mo ti sọ tọmọ mi, ọmọ mi ni Mohbad. Kó ló bá mi tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere láṣẹ Elédùmarè. Yes, ọ̀rọ̀ àwọn ọba la fẹ́ lọ sórí ẹ̀ ń sìn. Mo máa end show yìí. Àwa a ti sọ̀rọ̀ ọmọ alálùbáríkà, ọmọ olóríire, àrídùnnú, àrídùnnú ni. Ṣùgbọ́n ìrìn àjò tọ́ràn ẹ lọ wípé kó má dé, ó ti ju wọ́n lọ. Àjùlọ ẹ, ìdúró ẹ, ohun ẹ ló dẹ́rù bà wọ́n, já wọn láyà. Ikú àwa nà wọ́n látòrí, á ṣe wọ́n ṣíkàṣíkà, ṣe wọ́n játijàti. Bẹ́ẹ̀ ni, játijàti ló ń gbẹ̀yìn ewé ọ̀gẹ̀dẹ̀, játijàti làwọn náà máa bá kú. Á ṣe gbogbo arún mọ́lẹ̀. Agbára gbogbo abiyamọ ayé, abiyamọ òde ọ̀run, bó ṣe máa wí nìyí. Tó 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 tọ́kì balẹ̀ kó padà sẹ́yìn tí mo wí yìí, ó dàṣẹ. Lábíamọ kì í ṣépè. Ẹgbẹ́ ayé gbà ìrọ̀rùn náà tún wọ́n tẹ́wọ́ gbà báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nù kú Mohbad pátápátá, ẹni jẹ́ èèyàn tẹ́ máa fi kú láyé yín. Àṣẹ Elédùmarè, ṣe máa rí nìyẹn. Ṣiṣẹ́ ìṣègùn ẹnu ìṣòro kan kì í ṣẹlẹ̀. Ó dàṣẹ. Kò burú, bó kí yín o. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa. Ẹ já lọ sá, ẹ já ká tún padà lọ sí ọ̀dọ̀ àwọn ọba wa. Àwọn ọba tó ń forí rìn, wọ́n ń forí rìn, wọ́n kásẹ̀ sókè. Yusuf Ọládìjọyè, bó kí yín bàbá mi, thank you. Àwọn ọba àlọba Naija, kò sọba ńlẹ̀ Yorùbá. Ẹ já lọ sórí wọn, ká sáré ṣèké wọn. Ta ló jura wọn lọ? Kò burú. Ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo kí yín, mo dúpẹ́. Ẹ máa mọ̀ ọ́ ṣe, á dùn fún yín, kò ní kan fún yín láṣẹ Elédùmarè. Ẹ ní mọ̀ kòrò, ìbànújẹ́ ò ní wọnú ilé yín, ayọ̀ yìí ò ní dòbu o. Tèmi Ẹgbẹ́kẹ́mi Mítọ́lá náà ò ní dòbu láṣẹ Elédùmarè. Ìjọ abíjọ ayọ̀ abáyọ̀, gbogbo àwọn ọmọ yẹn náà máa yè, náà máa yè pérégedé. Àní ríru eléyìí mọ́ nínú agboolé wa, àní ríru eléyìí mọ́ nínú agbo wa, àní ríru eléyìí mọ́ láyìíká wa. Àní etí wa ò ní gbọ́ bí, etí wa ò ní gbúrò aburú mọ́.
Olúwa á fún wa ní okun àtagbára, á fún wa ní ọgbọ́n, ìmọ̀ àtòyé tá a máa fi bá wọn rìnrìn àjò. Àrìn ìyèdè la máa rìn pẹ̀lú wọn, àrìn ìyè làwọn náà máa rìn. Wọ́n á jèrè, wọ́n á jèrè ara wọn, wọ́n á jèrè iṣẹ́ wọn, àwa náà wá jèrè wọn lọ́pọ̀lọpọ̀ láṣẹ Elédùmarè. Àní kú fúnra wa sí lágbára gbogbo ìṣẹ̀dá ayé, àní kú fúnra wa sí. Elédùmarè á bá wa rìnrìn àjò. Àríbá ti ṣe àrùnà gbégbà, àrígbàdà àrígbàdá, porogodo ayé ò nílù fún wa jó. Wá bẹ̀ wá bẹ̀ báyìí ni o, a máa wà títí ayérayé. Wá gbà wá gbà lórúkọ tó ń pajá, ayé ò ní pè wá pa tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹbí tará àti gbogbo ẹni tó ń fẹ́ wa fẹ́ rèé. Láṣẹ Elédùmarè, bó ṣe máa rí nìyẹn. Mo kí yín pé ẹ kú àṣálẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi share fídíò yìí, ẹ má worry, ẹ kàn share ẹ, ẹ bá mi jù, ẹ bá mi love, kẹ́ like. Ẹ ti mọ̀ pé mi, èmi ọmọ yín, ọmọ oko, ọmọ oko Ẹ̀gbá, èmi rè ń sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá wà. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́yìn o, mo dúpẹ́. Elédùmarè àbá mi dúpẹ́ o. Tiyín náà dá o, ẹ ò ní ṣàṣetì o, ojú kò ní tì. Ẹ jẹ́ ká sáré là sọ̀rọ̀ àwọn ọba yẹn. Àwọn ọba yìí ti fi bàtà kan, ti fi orúwó wọn, orúwó wọn fi rìn iṣan kẹsẹ̀ kan, kẹsẹ̀ rù kan, forúwó rìn kan, tún gbádé kan fi ń tẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká bọ́ sórí wọn, ẹ jẹ́ ká bọ́ sórí wọn náà. Adé má bá yòókù sọ bóde ọ̀la lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Love you all. Thank you. Yeah.